Agbàṣẹ lọ́wọ́ àwọn aláṣẹ, àwọn tó ẹ pa àwọn gan Ọlọ́run gbàṣẹ lé lọ́wọ́. Agbàṣẹ Ọlọ́run fún rẹ̀ ó lé mi ní túùtìl múlíkà máa ń tàṣà. Èmi lèmi, èmi ni láhùnmá máàlíkà múlíkì, èmi lèmi lọ, èmi lọ́ba tí tẹ́nìkan ò lè yẹ sí ọwọ́ mi wò. Èmi náà sì tún máa gbé ọba fún yàn. Gómìnà tí ó wà lọ́dún 4 àbí ó lọ́dún 8, ó yí ọba kúrò lóyè. Ẹ̀rí pọ́rọ̀ ti dàrú.
ولو أن أهل القرى آمنوا واتقوا.
Mo sọ ń jọ́ tọrọ yẹn ṣẹlẹ̀ mọ́ lọ́bẹ̀rẹ̀ nìyẹn o, àti ìmọ̀bi tí ó parí sí o.
آمنوا واتقوا.
Ẹni ó yọba lóyè kó máa wọra rẹ̀.
آمنوا واتقوا.
Àwọn tó ń bẹ lẹ́yìn rẹ̀ wọ́n máa wọra wọn.
آمنوا واتقوا.
Bọ́lọ̀ ń bá jọba ń yà yọ jẹ́ ń yà láwọ̀ ara rẹ̀ ni, ṣùgbọ́n tí wọ́n bá sọ pé wọ́n lọ fẹ́.